أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه. Ẹni tó bá ṣe dáadáa, ó ṣe fúnra rẹ̀ ni. ومن أساء فعليها. Bó bá ṣaburú náà, ó máa ṣe fúnra rẹ̀ ni. وما ربك بظلام للعبيد. Ọlọ́run ọba kì í ṣe ọba tó máa ń ṣàbòsí ẹ̀dá kankan. Ìtumọ̀ rẹ̀ wá pín sí oríṣiríṣi. Àkọ́kọ́ ìtumọ̀ rẹ̀ ni wípé tó o bá ṣe dáadáa, ìwọ gangan fúnra rẹ ó gbẹ̀san dáadáa yẹn. Òun ni mo tú yẹn. Ìtumọ̀ kejì ni wípé Ọlọ́run ní falinafsẹ̀. Tó o bá ṣe dáadáa, ó ṣe fún ẹ̀mí ara rẹ. Tí ń túmọ̀ sí pé gbogbo ẹ̀mí tí bá tún jáde lára rẹ ni yóò máa jàǹfààní dáadáa tó ṣe. Náfúsù ẹ̀mí. Ọlọ́run sọ pé bó o bá ṣe dáadáa, ó ṣe fún ẹ̀mí ara ẹ. Gbogbo ẹ̀mí tí ẹ̀mí ẹ bá tún produce ni yóò máa jẹ ọlá dáadáa tó ṣe yẹn. Waman asa'a fa'alayha. Bó o bá tún ṣe aburú náà, gbogbo aburú tó ṣe yẹn, kò ń ṣèwọ nìkan ni wàá jìyà rẹ̀. Àwọn tó bá jáde lára rẹ̀ tí ara rẹ̀ bá produce, àwọn yẹn náà máa jìyà. Wọ́n á tún jẹ ìwé yá. Wa ma rabbuka bizallamin lil abid. Ọlọ́run ọba kì í ṣọba tí máa ń ṣàbòsí ẹ̀dá kankan. Tínú ẹ bá ti dọ̀tí sọ́mọ ọlọ́mọ, jẹ́ kí n sọ fún ọ, kò sí ọ̀nà tí ọmọ rẹ fẹ́ gbà ga láyé. Táníyàn rẹ bá ti dọ̀tí sọ́mọ ọlọ́mọ, àwọn ọmọ rẹ ó máa ṣe ni wọn ò lè bá. Gbogbo ẹni tínú rẹ̀ bá mọ́, táníyàn rẹ̀ bá da sọ́mọ ọlọ́mọ, bó bá ṣe lè wù kó pẹ́, bó bá ṣe lè wù kó yá tó, àwọn ọmọ rẹ̀ ó padà jèrè, wọ́n á dẹ̀ padà gba ẹ̀san dáadáa tí baba wọn ṣe. Ọlọ́run máa ń fi ìyà baba yìí fi jẹ ọmọ ńgbà míì. Ọlọ́run sì máa ń fi ìyà baba ńlá baba ẹni yìí fi jẹ èèyàn ńgbà míì. Ẹ jẹ́ á ṣe dáadáa o. Dáadáa kì í gbé. Ẹ jẹ́ á ṣe dáadáa o. Bá bá ṣe dáadáa, àtàrọ́mọdọ́mọ wa ni wọ́n máa jọlá dáadáa yìí. Àtèmi àti ẹ, Ọlọ́run á fún wa dáadáa ṣe. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.